Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Bójúmọ́ bá ti ń mọ́, níṣe ni kí àwọn ọmọ ẹ̀dá dámọ̀ máa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, àbá àṣẹ̀dá, ọba adẹ́dá tó fún wọn láǹfààní láti gbẹ́nu ọ̀hún tíra wọn kọ́ lè sọ̀rọ̀ jáde, tó fún wọn láǹfààní láti gbọ́wọ́ tó ṣeé gbé, tó tún fún wọn láǹfààní láti gbé ẹsẹ̀ tó ṣeé gbé bákan náà, tó wá fún wọn láǹfààní láti lanu gbà tó wọ́n sì ń jáde lẹ́nu rẹ̀. À ń fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, ọba adẹ́dá, ọba ṣẹ̀dá, léyìí tó fún wa láǹfààní láti lọ lọ́sẹ̀ tó kọjá, ká tún wá pàdé nínú ọ̀sẹ̀ tòní. À ń fi àkókò yìí kí gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà nílé lóko lẹ́yìn odi tẹ́ láǹfààní láti máa gbóhùn ẹnu wa, bẹ́ẹ̀ tẹ́ tún láǹfààní láti máa wò wá kedere. Ọ̀pọ̀ báyìí lájọ wọ́ra wa lọ́sẹ̀ tó kọjá, ṣùgbọ́n tó láǹfààní láti jókòó ní dèdé àkókò yìí láti máa wá. Ẹlòmíì ti wà nígbà ẹ̀wọ̀n, bẹ́ẹ̀ ẹlòmíì ti wà ní ilé ìwòsàn, àmọ́ àwa ń dúpẹ́, à ń ṣọpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ lẹ́ẹ̀kan sí i. Ẹ wò orí ètò yín, ètò wa, ìyẹn Ojúmọ́ Aláyọ̀, ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, òun náà la wà báyìí o. Sọ́ní Sodiq Abiodun, èmi náà lólóòtú ètò tòní fún tàárọ̀ yìí. Ẹ wò ó, ká tó bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn abalabala léè tó ń bẹ nínú ètò tòní láàárọ̀ yìí, ẹ já ṣe bẹ́ẹ̀ ká bẹ̀rẹ̀ sí ní máa sọ fún mi pé ẹ gbìyànjú láti tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV yẹn lórí YouTube, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí ti Facebook, ẹ wá tẹ Gbàgede Ìmọ̀ _22 lórí ti Instagram o. Ẹ rí pé ẹ subscribe, ẹ like, ẹ share, ẹ tún wá fi èròǹgbà yín síbẹ̀. Bákan náà, ẹ rí pé ẹ pè wá fún ìpolówó ọjà. Ó dáa, ẹ já bẹ̀rẹ̀ sí ní máa mú kinní ọ̀hún lẹ́sẹẹsẹ. Ìyẹn ni wípé ẹ ká bẹ̀rẹ̀ sí ní máa mú àkókò lè tó bẹ nínú ìròyìn wá fún yín láàárọ̀ yìí. Ẹ já ṣe báyìí. Wọ́n pé ìròyìn àkọ́kọ́ lẹ́yìn tó kọ́kọ́ wà lọ́wọ́ mi láàárọ̀ tòní, òun ló máa ń sọ̀rọ̀ wípé ṣe rí orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ wípé àkókò tí wọ́n wà yìí gan ni wípé orílẹ̀-èdè ọ̀hún ó ń ja ogun abẹ́lé, bẹ́ẹ̀ ogun ọ̀hún pọ̀ púpọ̀ púpọ̀ púpọ̀. Ẹni tí a mọ̀ sí Pító Adébóyè, òun ló máa ń sọ̀rọ̀ síta báyìí o wípé àkókò ti tó káwọn ọmọ Nàìjíríà wá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú òun láti rí pé wọ́n gbàdúrà láti ja ogun àjàyè léètò orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń jà báyìí o. Ó pé ṣeéṣe kí ogun ọ̀hún kó jẹ́ pé yóò rẹ́yìn orílẹ̀-èdè Nàìjíríà. Wò ó, kúlẹ̀ kúlẹ̀ òyìn ń bọ̀ bẹ́ẹ̀ bọ̀ láàárọ̀ tòní. Ó dájá ṣe bẹ́ẹ̀ mú ìmí ilé tó ń bẹ láàárọ̀ yìí lọ́wọ́ wa. Wọ́n pé àwọn ọmọ Nàìjíríà mà ti bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́ lu ààrẹ Muhammadu Buhari látàrí bí ó ti ṣe forúkọ àwọn èèyàn létí pé wọn yóò gba àmì ẹ̀yẹ kọ̀ọ̀kan léde. Wọ́n pé àwọn àmì ẹ̀yẹ ọ̀hún ni wọ́n yóò gbà lọ́jọ́ 11 oṣù tí a wà yìí. Ẹ wò, púpọ̀ púpọ̀ lọ́rọ̀ làwọn ọmọ Nàìjíríà sọ tẹ́ ẹ̀ láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí dáadáa. Ẹ wò, nínú ìròyìn míì lè jẹ́ pé ẹ tún máa láǹfààní láti gbọ́ mùkútù rẹ̀ láàárọ̀ yìí, òun ló máa sọ wípé àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà níṣe ni wọ́n ń jà wọ́n lówó oṣù lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ẹ wò, ẹni tó ń ṣiṣẹ́ tó ń fi ẹ̀mí rẹ̀ wéwu pẹ̀lú àwọn agbésùnmọ̀mí, ṣé ó yẹ kí wọ́n tún máa jẹ lówó oṣù? Ẹ wò, à ń bọ̀, a máa mú kinní ọ̀hún wá fún yín. Wọ́n tún wá tẹ̀wájú wípé ṣe rí àwọn tó jẹ́ àwọn aṣojúṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọn yóò jókòó pọ̀ báyìí pẹ̀lú ààrẹ Muhammadu Buhari ní ọ̀la láti sọ ohun tí wọ́n ti sọ pẹ̀lú àjọ ASUU láti gbé fún ààrẹ Muhammadu Buhari. Wọ́n wá pé lẹ́yìn ọ̀rẹ̀yìn Wípé níṣe ìjọba àpapọ̀ níṣe ni wọ́n tún pagi ìkìlọ̀ báyìí fún àjọ ASUU níbi tí wọ́n ti sọ ohun tí yóò ṣẹlẹ̀ sí àjọ ASUU. Ẹ ṣáà wá nǹkan fìdílé. Wọ́n dà wọ́n pé nínú ìmí eléyìí tó ń bẹ lóde, wọ́n ní sẹ́rí gómìnà ti ìpínlẹ̀ Kaduna, ìyẹn El-Rufai, ló máa bínú gidigidi gan ni sí àwọn wo. Wọ́n pé ó bínú sí àwọn ará ìlú ìpínlẹ̀ Kaduna ọ̀hún látàrí bí wọ́n ti ṣe pa àwọn agbésùmọ̀mí méjì kan lọ́wọ́ ara wọn. Ẹ wò ó, kúlẹ̀kúlẹ̀ ìròyìn náà ń bọ̀ láàárọ̀ yìí. Èmi ilé tó ń bẹ lóde òun ló máa ń sọ̀rọ̀ o wípé ẹ wá wo dókítà apààyàn lè tó yẹ pé ó yẹ kí ó máa gba ẹ̀mí ènìyàn làmánì. Wọ́n pé dókítà ọ̀hún ni wọ́n ṣàdédé rí òkú èèyàn méjì nínú ọ́fíìsì rẹ̀. Wọ́n ní pé ó rẹ̀ kan mọ́lẹ̀, bẹ́ẹ̀ ó fì kan sínú garawa kan. Ẹ wò ó, à ń gbé kinní ọ̀hún bọ̀ láàárọ̀ yìí. Ẹ̀yin ni kẹ́ ṣáà wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, torí pé ètò tàárọ̀ yìí hà yóò kà màmá púpọ̀ púpọ̀. Ẹ já lọ sókè lọ́nà, à ń bọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Káàbọ̀ padà, á ti wà lábala ibi tá ti ń mú òyìn wàkọ̀ àwá fún yín gan lónìsàn o. Èmi Sọ́ní Sodiq Abiodun náà ni mo ṣì wà lórí ètò láàárọ̀ yìí láti máa tukọ̀ ètò yìí lọ. Ó dá ẹjá ṣe bẹ́ẹ̀ mú ìyàn àkọ́kọ́ léyìí tó wà lóde láàárọ̀ yìí. Wọ́n pé ìròyìn ọ̀hún ló máa ń sọ̀rọ̀ o, tó ń sọ wípé ṣẹ́rí orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ pé ní àkókò tí wọ́n wà yìí, àkókò tí wọ́n ń jagun, wọ́n pé ogun tó lédè wa Nàìjíríà wá ń jà yìí, wọ́n jẹ́ pé ogun ọ̀hún pọ̀ púpọ̀ púpọ̀, bẹ́ẹ̀ ó ti ń gbọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí o. Táwọn wí bẹ́ẹ̀ gan, wọ́n pé ẹni tí a mọ̀ sí Pásítọ̀ Enoch Adébóyè ló jẹ́ kọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ o. Ó sọ̀rọ̀ náà jáde ní dèdí àkókò léè tó yẹ pé ó wà nínú ìjọ rẹ̀ tí a mọ̀ sí Redeemed Christian Church of God léè tó ń bẹ ní Èbúté Mẹ́ta ní ìpínlẹ̀ Èkó. Ó pé orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ pé àkókò léè tí wọ́n wà yìí gbọ́dọ̀ pé àkókò ọ̀hún ó le púpọ̀ púpọ̀ púpọ̀. Ó ti sọ wípé àkókò ọ̀hún ní ìjínigbé, ìpanirun àti àwọn ìwà míì tó ń bẹ lóde tó ń gbọ̀n ń pegede sí nílẹ̀ yìí o. Ó wá tẹ̀wájú náà léyìí tí wọ́n wá fi léde wípé ṣẹ́rí ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó ń tan ọmọ Nàìjíríà pátápátá nílẹ̀ yìí tó jẹ́ pé yẹ kí wọ́n fọwọ́sowọ́pọ̀ báyìí láti rí wípé wọ́n gbàdúrà léyìí tí yẹ pé yóò pọ̀ púpọ̀ púpọ̀ láti rí pé ìgbésùmọ̀mí tó ń ta àwọn ìwà míì pátápátá lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló lọ wábì kan jókòó sí o. Ó tẹ̀wájú náà léyìí tó fi léde ní dèédé àkókò tó jẹ́ wípé àwọn gómìnà gómìnà ní apá gúúsù ìwọ̀ oòrùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà wọ́n wà nínú ìjọ náà o láti ṣe àyájọ́ tóun ti dúpẹ́ fún àwọn tó jẹ́ gómìnà gómìnà lápá gúúsù ìwọ̀ oòrùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ẹni tí ṣe pító ọ̀hún wá tẹ̀síwájú wípé ṣẹ́rí nígbà kan rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, láyé àtijọ́ ẹ̀ sí ẹnìkan tàbí ẹnikẹ́ni tí a bí inú obìnrin kan tó yẹ pé ó wá ní agbára tó pọ̀ púpọ̀ púpọ̀ láti súnmọ́ ọba tàbí fọwọ́ kan aṣọ ọba. Ṣùgbọ́n láyé tí a wà yìí kọ́, ó pé ṣe rí àwọn ajínigbé agbésùmọ̀mí wọ́n lágbára púpọ̀ púpọ̀, kódà wọ́n lè wọ ààfin lọ láti lọ jí ọba gbé. Ó ní pé ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọba gan ni àwọn agbésùmọ̀mí àwọn ti lọ jí gbé bẹ́ẹ̀ tí wọ́n ti padà nù. Wọ́n á ní pé ṣe wá rí pé àkókò tí a wà yìí lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló jẹ́ àkókò tó yẹ kí a súnmọ́ Ọlọ́run pẹ́kípẹ́kí, bẹ́ẹ̀ sì rèé ká bá Ọlọ́run sọ̀rọ̀ láti rí wípé ó bá a mú ọ̀rọ̀ náà, ó bá a mú lọ sí ẹ̀gbẹ́ kan o. Ó wá bẹ̀rẹ̀ sí ní rọ ọmọ Nàìjíríà báyìí wípé òun fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀ àtàdúrà o Nínú ọ̀sẹ̀ tí a wà yìí, ìyẹn lórí oṣù tí a wà yìí, wípé kí àwọn ọmọ Nàìjíríà kó gbìyànjú láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú òun lọ́dún yìí o, láti rí pé ìgbésùmọ̀mí tó ń ta àwọn ìwà míì lẹ́yìn tó ń gbẹ̀mí àwọn èèyàn lóde kó bẹ̀rẹ̀ sí ní wá ibì kan lọ báyìí. Ẹ wo ìròyìn yẹn pọ̀ púpọ̀ púpọ̀ lẹ́yìn tí ìwé ìròyìn Daily Punch tó ti jáde wípé ẹ wo, orílẹ̀-èdè Nàìjíríà ló ń bá ìgbésùmọ̀mí tó táwọn wà míì jà nílẹ̀ yìí o, tó sì jẹ́ wípé àdúrà òun gan là nílò. Ó dá ẹja múrò míì lẹ́yìn tó ń bẹ lóde láàárọ̀ yìí. Òun ló máa ń sọ wípé ṣẹ́rí ààrẹ Muhammadu Buhari lẹ́yìn tí ó fẹ́ fún àwọn tó jẹ́ àwọn olóṣèlú kan nílẹ̀ yìí lámẹ̀yẹ, ló jẹ́ wípé àwọn ọmọ Nàìjíríà wọ́n tún wá bẹ̀rẹ̀ sí ní máa bu ẹnu àtẹ́lu ọ̀rọ̀ náà báyìí o. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ ẹgbẹ́ ló jẹ́ wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa bu ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ lẹ́yìn tí ààrẹ Muhammadu Buhari fẹ́ gbé ọ̀hún láti fún àwọn èèyàn tó tó bíi 437 níye fún àwọn tó jẹ́ wípé ó gbà ó wò wípé wọ́n ti ṣiṣẹ́ púpọ̀ púpọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Àwọn ẹgbẹ́ wọn ni pé ṣe rí ìgbésẹ̀ léyìí tí ààrẹ ọ̀hún fẹ́ gbé láti fún àwọn èèyàn léyìí tó pọ̀ púpọ̀ púpọ̀ ní àmì ẹ̀yẹ ọ̀hún lọ́jọ́ 11 oṣù tí a wà yìí, ló jẹ́ pé ìgbésẹ̀ ọ̀hún kò ní ìtumọ̀ rárá. Wọ́n pe ní àkókò tí àwọn bẹ̀rẹ̀ sí ní máa wọ ọ̀pọ̀lọpọ̀ orúkọ léyìí tó ń bẹ lóde ló fi hàn wípé ha, ààrẹ Muhammadu Buhari ọ̀hún ni kò mọ orúkọ léyìí tó tọ́ àti èyí tó yẹ. Ẹgbẹ́ kan tí a mọ̀ sí Civil Society Organization, àwọn ló ń sọ̀rọ̀ náà o wípé ṣẹ́rí ìgbésẹ̀ lẹ́yìn tí ààrẹ Muhammadu Buhari ọ̀hún ló tó gbé, ló jẹ́ wípé àwọn mọ̀ wípé ó ní bákan tí nǹkan míì nínú o. Wọ́n pé àwọn tó fẹ́ fún lóyè ọ̀hún, òun náà ni àwọn olóṣèlú, àwọn òṣìṣẹ́ ìjọba, àwọn olókoòwò, àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn olùkọ́. Bẹ́ẹ̀ sì rèé, wọ́n pé àwọn tó jẹ́ elétò ààbò nílẹ̀ yìí, àwọn àgbààgbà ọ̀jẹ̀ nínú àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ agbẹjọ́rò, bẹ́ẹ̀ àwọn adarí ìlú pẹ̀lú àwọn tó jẹ́ pé ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, mùsùlùmí tó ń ti àbáláyé nílẹ̀ yìí o. Wọ́n tẹ̀wájú pé ẹgbẹ́ kan tí a mọ̀ sí Yàgà, ìyẹn tẹ́ni tí ń tẹ́wájú fún wọn tí a mọ̀ sí Samson Ìtòdó, ó sọ̀rọ̀ wípé ṣẹ́rí àwọn tí ààrẹ Muhammadu Buhari wọn fẹ́ gbẹ́ kíní ọ̀hún fún, ló jẹ́ pé àwọn wọ̀nyí wọn ò nífẹ̀ẹ́ sórílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ sì rèé, wọn ò sọ̀rọ̀ lórí pé kíni tórílẹ̀-èdè Nàìjíríà ló ṣe yọ lọ sókè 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 sí i. Ó pé ọ̀pọ̀lọpọ̀ wọn léyìí tí ààrẹ Muhammadu Buhari wọn fẹ́ fún ní kíní ọ̀hún ló jẹ́ wípé wọn ò nífẹ̀ẹ́ sílùú yìí rápọ̀gá. Ó wà tíwájú pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló yẹ kí ààrẹ Muhammadu Buhari ọ̀hún kó kọ̀ wọ́n tẹ́ pé àwọn èèyàn wọ́n ti ṣiṣẹ́ púpọ̀ púpọ̀ nílẹ̀ yìí. Ó pé àwọn tó ṣiṣẹ́ bẹ́ẹ̀ tó ti sì lù yìí dáadáa gan ló yẹ kí ààrẹ Muhammadu Buhari kí ó fún ní àwọn àmì ẹ̀yẹ ọ̀hún. Ẹlòmíì yẹn Dáre Àríyọ̀ Àtóyè léyìí tí ó jẹ́ ọ̀gá àgbà kan, òun náà tún sọ̀rọ̀ wípé ṣẹ́rí ó yẹ kí ìgbésẹ̀ tó ń ti ìlànà wà tó bá fẹ́ fún ẹnikẹ́ni ní àmì ẹ̀yẹ náà o. Ó ní pé òun mọ̀ wípé ẹni tí ń ṣe ààrẹ fún lẹ́gbẹ̀mọ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn Bukola Saraki, ó yọ orúkọ rẹ̀ kúrò nínú àwọn tó yẹ kí wọ́n gbàmì ẹ̀yẹ ọ̀hún. Ó ní pé bẹ́ẹ̀ sì rèé, ó yẹ kí Bukola Saraki wà ń bẹ̀. Ó ní pé bó tilẹ̀ jẹ́ wípé ààrẹ Muhammadu Buhari tó ń ti Bukola Saraki ọ̀hún ni wọ́n ti jọ ní gbọ́mi sí ohun yòó tó tẹ́lẹ̀ o. Ó ní pé àmọ́ nǹkan báyìí ó yẹ kí ààrẹ ọ̀hún kó fi ṣe kíni, kó fi dá Bukola Saraki ọ̀hún lọ́lá láti pé kò sí wàhálà, bẹ́ẹ̀ kò síjà mọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Wọ́n pe irú ìgbésẹ̀ léyìí tí ààrẹ Muhammadu Buhari òun fẹ́ gbé ọ̀hún ló jẹ́ pé kò fẹ́ fi dá àwọn tó yẹ pé ó súnmọ́ pàtàkì pàtàkì lọ́lá ni. Wọ́n wá tẹ̀wájú báyìí wípé àwọn tó fẹ́ fún ní àmì ẹ̀yẹ ọ̀hún, òun náà ni Ahmad Lawan o. Wọ́n pe bẹ́ẹ̀ àwọn tó fẹ́ fún ẹni tí a mọ̀ sí Olúbùkọ́lá Ariwọlá náà lóyè. Wọ́n ní pé pẹ̀lú Justice Ibrahim Tanko, pẹ̀lú ẹlòmíì tí a mọ̀ sí Dókítà Ngozi Okonjo-Iweala, bẹ́ẹ̀ pẹ̀lú Amina Mohammed o. Ẹ wo ìròyìn yẹn pọ̀ púpọ̀ púpọ̀ léyìí tí ìwé ìròyìn Punch tó fi síta láàárọ̀ yìí. Ó dá ẹjẹ́ àtètè bẹ́kẹ́sẹ́ báyìí mú ìròyìn míì léyìí tó ń bẹ lóde láàárọ̀ yìí, léyìí tó ń sọ wípé àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé iléeṣẹ́ ológun léyìí tó ń bẹ nílẹ̀ yìí ti kọ̀ báyìí láti san owó oṣù àwọn fún àwọn o. Wọ́n pè láti iye ìgbà yìí wá ló jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn táwọn jẹ́ ológun, àgàgà sájẹ́ǹtì, ló jẹ́ pé iléeṣẹ́ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà wọn kì í sọ bẹ́ẹ̀ fún àwọn Ní owó lè tó tọ́ àti èyí tó yẹ. Wọ́n pé ẹlòmíì nínú àwọn ló jẹ́ pé owó tó ti ń gbà láti ọdún 12 sẹ́yìn, òun náà ló ṣì ń gbà tí di àkókò yìí o. Wọ́n pé ṣe rí ọmọ ológun léyìí tó kéré jùlọ nínú iléeṣẹ́ ológun náà ló jẹ́ wípé ó ń gba owó tí a mọ̀ sí 50 náírà. Wọ́n ní pé ìyẹn ní pé 50,000 níye náírà òun gan ló ń gbà o. Àwọn àtẹ̀wájú pé lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹlòmíì tó yẹ pé láti ọdún 12 sẹ́yìn tàbí ọdún 13 sẹ́yìn ló jẹ́ pé iléeṣẹ́ ọ̀hún ti kọ̀ báyìí láti fún lówó lè jẹ́ pé ẹ̀kọ́ ti máa fún yẹn ni pé wọ́n kọ̀ láti gbówó ọ̀hún lọ sókè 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 sí o. Àwọn àtẹ̀wájú wípé kí ìjọba àpapọ̀ tètè rí wípé wọ́n bẹ̀rẹ̀ sí máa túṣu désàlẹ̀ kòkò àwọn tó jẹ́ lọ́gàálọ́gàá tó ń bẹ nídìí sísan owó fún àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Wọ́n ní pé tẹ́ bá wò dáadáa, àwọn ọlọ́pàá míì léyìí tó ń bẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tọ́kẹ́rẹ́ púpọ̀ púpọ̀ sí àwọn lọ́jọ́ wípé wọ́n ń gba owó ju àwọn lọ gan. Wọ́n pé ẹlòmíì lè jẹ́ pé ó ń bẹ nínú iṣẹ́ civil defence, òun gbọ́ tún gbọ́ owó jọmọ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà lọ. Wọ́n á ní pé èyí ṣe tẹ́lẹ̀ pé àwọn táwọn ń wọnú igbó lọ látọ̀rí pé àwọn jà fún ọmọ Nàìjíríà, láti pé àwọn pèsè ètò ààbò fún ọmọ Nàìjíríà láti kojú àwọn agbésùmọ̀mí, ló jẹ́ wípé àwọn wá ń gbowó tó kéré tó kéré tó kéré jù lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Àwọn àtẹ̀wájú pé lọ́wọ́lọ́wọ́ báyìí wípé àwọn níyàwó tó ń tọmọ nílé, lẹ́yìn tó pé owó ọ̀hún kò bọ́yàwó bẹ́ẹ̀ kò bọ́mọ. Wọ́n pé báwọn bá fẹ́ san owó iléèwé ńkọ́, wípé ṣé ₦50,000 làwọn fẹ́ fi san owó iléèwé ni? Gbogbo alákùmọ̀ wípé ₦50,000 ọ̀hún kò ra rẹ́sì báàgì kan sílé lọ́wọ́lọ́wọ́ tá wà yìí lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹ wo ìròyìn yẹn pọ̀ púpọ̀ púpọ̀ láàárọ̀ yìí tó ń bomijé lójú pé ṣẹ́rí iléeṣẹ́ ológun léè tó ń bẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n kọ̀ báyìí láti san owó fún àwọn ológun léè tó ń bẹ nílẹ̀ yìí. Nínú ìròyìn míì léè tó wà lóde, òun ló máa ń sọ̀rọ̀ wípé ṣẹ́rí àwọn tí ó jẹ́ aṣojúṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà tá a mọ̀ sí House of Representatives ló máa jẹ́ wípé wọn yóò máa jókòó ṣe ìpàdé pọ̀ báyìí pẹ̀lú ààrẹ Muhammadu Buhari ní ọ̀la o, láti sọ ohun tó yẹ pé ojú wọn ti rí báyìí pẹ̀lú àjọ ASUU tóun ti mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbanisíṣẹ́wọlé, ìyẹn Chris Ngige. Wọ́n wá tẹ̀wájú wípé ṣẹ̀rí lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ti sọ pé àwọn yóò jókòó ṣe ìpàdé ọ̀hún pọ̀ o. Ẹnìkan lè jẹ́ pé ojú ọ̀rọ̀ náà ṣojú rẹ̀ tó yẹ pé ó sì súnmọ́ ààrẹ Muhammadu Buhari ló máa ń sọ̀rọ̀ ọ̀hún síta. Bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó sọ wípé àwọn ti gbọ́ wípé ẹni tí a mọ̀ sí olórí ilé-ìgbìmọ̀ aṣòfin náà, ìyẹn Fẹ́mi Gbàjàbíàmílà, òun gan ni yóò máa kó àwọn yòókù bọ̀ o, láti wí pé wọ́n wá sọ̀rọ̀ lórí ohun tó yẹ pé ìpàdé léè tí wọ́n ti ṣe pẹ̀lú iléeṣẹ́ tó ń rí sí ìgbanisẹ́wọlé tó ń ti àjọ ASUU láti sọ ohun tó yẹ pé àwọn gbà lérò tó ń ti ohun tí àwọn rí nínú ọ̀rọ̀ náà o. Ó dáa, ẹ̀já wa tẹ̀wájú nínú ìwé náà lè tún sọ wípé ṣẹ́rí tẹ́ ẹ̀ bá gbàgbé, wọ́n pé àjọ ASUU ọ̀hún, ìyẹn adarí àjọ ASUU náà, ló jẹ́ wípé wọ́n ti ń sọ wípé àwọn ò ní padà sẹ́nu iṣẹ́ látàrí bí ìjọba àpapọ̀ náà ti ṣe kọ̀ láti gbọ́ ohun tí àwọn náà fẹ́ sọ. Wọ́n ní pé ṣe wá rí iléeṣẹ́ lè tó ń gbaníṣẹ́ wọlé náà, ìyẹn náà sọ wípé bí àjọ ASUU kò bá gbọ́ ohun tí ìjọba àpapọ̀ fẹ́, àwọn náà ò ní gbà láti san owó fún àjọ ASUU tòun tí káwọn náà ṣe ohun tí àjọ ASUU náà fẹ́ o. Wọ́n pé dandan gbọ̀n ní kí àjọ ASUU kọ́ àwọn náà wọlé. Wọ́n wá pé lọ́wọ́lọ́wọ́ báyìí pé Gbàjàbíàmílà ló ti ń kó oríṣiríṣi nǹkan sílẹ̀ o, léè tó yẹ pé yóò kó lọ fún ààrẹ wípé ohun táwọn gbà lérò rèé, ààrẹ Muhammadu Buhari, ohun tá a gbà lérò rèé o, lẹ́yìn ìgbà tí a ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ASUU tòun ti àwọn iléeṣẹ́ léè tó ń gbaníṣẹ́ wọlé láti wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àjọ ASUU ọ̀hún ó fà wá sílẹ̀ pátápátá. Ó dà, wọ́n ní pé lọ́wọ́ kan náà, wọ́n ní pé ṣe rí ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà látọwọ́ mínísítà tó ń rí sí ìgbanisẹ́wọlé nílẹ̀ yìí, ìyẹn Chris Ngige, ló mà ti ń parí ìkìlọ̀ báyìí fún àjọ ASUU wípé ẹ tètè wọlé padà sẹ́nu iṣẹ́ o, bí bẹ́ẹ̀ kọ́ ẹ̀ ń wá wàhálà, bẹ́ẹ̀ ẹ̀ ń fa ìjọ̀gbọ̀n lẹ́sẹ̀ o. Wọ́n ní wípé ẹni tí a mọ̀ sí Chris Ngige ọ̀hún ló ń sọ fún àjọ ASUU náà wípé ṣẹ́rí ẹ ṣáà gbọ́, ẹkú wà ń bẹ̀ ní dèdí àkókò tí ilé ẹjọ́ lè tí a mọ̀ sí National Industrial Court tó ń dájọ́ wípé ẹ̀yin àjọ ASUU, ẹ tètè padà sẹ́nu iṣẹ́ o. Ẹ wò ó, ní Chris Ngige ọ̀hún náà ló sọ̀rọ̀ náà jáde láti ẹnu tí ń ṣe agbẹnusọ iléeṣẹ́ náà lẹ́yìn tó ń rí sí ìgbanisẹ́wọlé, ìyẹn Ọlájídé Òṣùndùn, ní àná wípé ṣebí ilé-ẹjọ́ ti gbé ìgbẹ́jọ́ kalẹ̀.
Wípé kí wọ́n padà sẹ́nu iṣẹ́. Bẹ́ẹ̀ sì rèé, bí àjọ ASUU bá ní pé àwọn ò ní padà sẹ́nu iṣẹ́, wọ́n bá tẹ̀ wá lọ sí ilé ẹjọ́ láti sọ wípé ẹjọ́ òun ò táwọn lọ́rùn, síbẹ̀síbẹ̀ wọn yóò sì tún padà ná. Àmọ́ àjọ ASUU kọ̀ láti gbọ́ràn sí ilé ẹjọ́ lẹ́nu. Ó ní pé lọ́wọ́lọ́wọ́ báyìí, bí àjọ ASUU ò bá padà sẹ́nu iṣẹ́, ó ṣeé ṣe tí àwọn gbé ìgbésẹ̀ léyìí tó yẹ pé yóò le púpọ̀ púpọ̀ o. Ọwọ́ kan náà wọ́n ní pé ṣe rí ilé ìwé léyìí tó ń bẹ ní Sokoto, ìyẹn léyìí tó yẹ pé àjọ ASUU bẹ̀ náà, àwọn náà sọ wípé àwọn náà ò ní wọlé tí di ìgbà tí àwọn iléèwé tó jẹ́ ti ìjọba àpapọ̀ náà bá wọlé padà. Ló jẹ́ pé gómìnà ti ìpínlẹ̀ Sokoto náà, ìyẹn gómìnà Aminu Tambuwal, òun náà ti wá ń pa láṣẹ báyìí o fún àjọ ASUU léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Sokoto náà wípé wọ́n tètè padà sẹ́nu iṣẹ́ o, bí bẹ́ẹ̀ kọ́ wọn yóò rí nǹkan míì nídìí iṣu ewùrà o. Ó wá tẹ̀wájú wípé láti ìgbà yìí wá lòun ti ń sanwó oṣù fún wọn, bó tilẹ̀ jẹ́ wípé wọ́n kọ̀ láti ṣiṣẹ́. Ó wá ní pé lọ́wọ́lọ́wọ́ báyìí, òun rí pé àjọ ASUU ò fẹ́ wọlé mọ́ o. Ó ní pé torí ẹ̀ lòun ti pé òun ò sanwó fún wọn mọ́ lẹ́yìn ìgbà tóun ti sanwó oṣù bíi 5 sẹ́yìn fún àjọ ASUU náà. Wá ní pé wọ́n tètè ya padà sẹ́nu iṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, bí bẹ́ẹ̀ kọ́ wọ́n fowó oṣù wọn, wọ́n fi ń ṣeré kú ni o. Ẹ wo, ìròyìn yẹn pọ̀ púpọ̀ lẹ́yìn tí ìwé ìròyìn Punch tó Punch ẹ̀ síta láàárọ̀ yìí. Wọ́n pe nínú ìwé ìròyìn The Sun lẹ́yìn tó ń bẹ lóde fún tàárọ̀ tòní, òun ló máa ń sọ̀rọ̀ o, tó ń sọ̀rọ̀ tẹ́ pé ó ní pé ṣe rí ẹni tí ń ṣe gómìnà ti ìpínlẹ̀ Kaduna ló máa fajúro gidigidi gan ni. Bẹ́ẹ̀ ó sọ̀rọ̀ ilẹ̀kùn tó bínú púpọ̀ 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 wípé ẹ̀yin ará ìpínlẹ̀ Kaduna, èyí ṣe tẹ́ ń ṣe báyìí? Kí ló dé tẹ́ fi pa àwọn Fúlàní pànìyàn pànìyàn darandaran lẹ́yìn tẹ́ pé àwọn ọlọ́pàá mú ní ìpínlẹ̀ náà? Wọ́n ní pé ẹ wò ó, àwọn tó jẹ́ iṣẹ́ ọlọ́pàá lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ Kaduna ni wọ́n ṣe àdédé ráwọ́ tó àwọn Fúlàní méjì kan lè jẹ́ pé wọ́n jẹ́ àfúrásì wípé wọ́n jẹ́ Fúlàní pààyàn-pààyàn ní ìpínlẹ̀ náà. Wọ́n ní pé ṣùgbọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn ará ìlú ọ̀hún ni wọ́n ṣàdédé bínú, ni wọ́n já àwọn Fúlàní méjì ọ̀hún gbà, tó ń sọ wípé bàbá fi wọ́n lẹ̀ lẹ́yìn lọ́wọ́ ha, lẹ́yìn ọ̀rẹ́yìn àátúrí wọn ń ta tí wọ́n yóò bẹ̀rẹ̀ sí ní máa pa àwọn èèyàn ní ìpakúpa ni o. Wọ́n pé lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn ará ìlú yìí tó jẹ́ ìpínlẹ̀ Kaduna yìí lọ sọnà sí wọn. Wọ́n ní lẹ́yìn tán lù wọ́n lẹ́rọ àlùbàrà tán, wọ́n sọnà sí wọn. Bẹ́ẹ̀ àwọn méjèèjì ọ̀hún wọ́n gbẹ̀mí mi o. Wọ́n ní pé lẹ́sẹ̀kẹsẹ̀ wà ní gómìnà ti ìpínlẹ̀ Kaduna náà, ìyẹn Nasiru El-Rufai, òun náà máa bínú. Bẹ́ẹ̀ ó ṣe bí ọkùnrin, ó bọ́ síta bẹ́ẹ̀ tó ń sọ̀rọ̀. Wọ́n ló sọ̀rọ̀ náà jáde o láti ẹnu ẹni tí a mọ̀ sí ọ̀gá àgbà fún iléeṣẹ́ lè tó ń rí sí ètò ààbò ní ìpínlẹ̀ náà o, wípé báwo ni àwọn ọmọ ará ìpínlẹ̀ ọ̀hún ṣe máa gbé ìgbésẹ̀ lọ́wọ́ tara tiwọn nìkan. Ó pé ó yẹ kí wọ́n fi òfin sílẹ̀ láti ṣe ẹ̀tọ́ tirẹ̀ nínú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú wípé mímú àwọn tí ó jẹ́ afurasí náà o. Ó ní ṣègbà afurasí lásán ni wọ́n, bẹ́ẹ̀ wọn kì í ṣe Fúlàní tí ń pààyàn tẹ́ pé òfin ò tí ì fìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn gan ni Fúlàní lẹ́yìn tí ń pààyàn. Ó ní pé òun ò tún fẹ́ gbọ́ wípé irú nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ mọ́ o. Ó wá tẹ̀wájú nípa pípa iléeṣẹ́ ọlọ́pàá lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ ọ̀hún láṣẹ wípé lẹ́sẹ̀kẹsẹ̀ kọ́ wípé wọ́n bọ́ síta láti bẹ̀rẹ̀ sí máa fọwọ́ òfin mú ẹnikẹ́ni lẹ́yìn tó yẹ pé ó lọ́wọ́ sínú ikú àwọn Fúlàní méjì náà o. Wọ́n ní pé ó sọ̀rọ̀ náà jáde lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ ní ìjọba ìbílẹ̀ Birnin Gwari ní ìpínlẹ̀ Kaduna o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ìpínlẹ̀ náà gbọ́dọ̀ jẹ́ pé ìgbésùmọ̀mí ó pọ̀ púpọ̀ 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 níbẹ̀ o. Bẹ́ẹ̀ ojoojúmọ́ ojoojúmọ́ làwọn agbésùmọ̀mí tó ń gbàjọba lọ́pọ̀lọpọ̀ oko táwọn tó ń tàwọn ibòmíì, tó jẹ́ pé wọ́n ti ń jí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gbé, pa àwọn ẹlòmíì ní ìpínlẹ̀ Kaduna náà o. Wọ́n ní pé ṣùgbọ́n lẹ́yìn rẹ̀yìn tí àwọn ará ìlú ìpínlẹ̀ Kaduna ọ̀hún ní ìjọba ìbílẹ̀ Birnin Gwari tí wọ́n bínú tán, tí wọ́n sì pa Fúlàní méjì lẹ́yìn tó ń dàbírú, ló jẹ́ wípé gómìnà ìpínlẹ̀ ọ̀hún, ìyẹn Nasiru El-Rufai, ló fajúro sí bẹ́ẹ̀ tó ń sọ wípé kó lọ fọwọ́ òfin mú gbogbo àwọn tí wọ́n pa àwọn Fúlàní méjì ọ̀hún. Àfikílẹ̀dùmarè wáṣọ wa níbẹ̀ ni o. Ó dá ẹjẹ́ ṣe bẹ́ẹ̀ kọ́ńdù ní ilé tó ń bẹ lóde láàárọ̀ tòní. Òun kan ló sọ wípé ṣẹ́rí iléeṣẹ́ ọlọ́pàá lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ Kwara o, òun ló mà ti ṣàdédé ṣe àfihàn wípé ṣẹ́rí dókítà kan tí a mọ̀ sí Àdìó Adéyẹmí lè jẹ́ pé ó ń ṣiṣẹ́ ní ilé ìwòsàn kan tí a mọ̀ sí Kaema Léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Kwara o lọ́wọ́ mà ti bàbá yìí, lẹ́yìn tó jẹ́ pé òfin tòun ti ṣe ìwádìí padà fìdí ẹ̀ hàn wípé dókítà ọ̀hún ó pa obìnrin méjì dondo. Ha, obìnrin méjì tán ni dókítà ọ̀hún máa pa. Wọ́n ní pé àkọ́kọ́ ẹni tó pa òun náà ni àfẹ́sọ́nà rẹ̀ ó pa yẹn lọ́dún 2021 o. Wọ́n ní pé orúkọ yẹn á máa jẹ́ Ìfẹ́ Olúwa. Bẹ́ẹ̀ lẹ́yìn rẹ̀ yìí, ó tún pa arábìnrin kan tí a mọ̀ sí ìyàwó ilé kan tó kọ̀ rẹ̀ jẹ́ Nọ̀físàtì Alidu ní ọdún 2021 bákan náà. Wọ́n ní pé ṣẹ́rí lẹ́yìn tó yẹ pé ó pa Ìfẹ́ Olúwa ọ̀hún ní agbègbè tí a mọ̀ sí Táńké, lẹ́yìn pé àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí máa wá arábìnrin náà, ló jẹ́ pé ó tún pa ẹlòmíta tún mọ̀ sí Nọ̀físàtì náà ní ibi tó yẹ pé a mọ̀ sí Kàímà o. Wọ́n pé akọ ìyẹn arábìnrin náà, ìyẹn Alidu, òun náà sọ pé òun náà ti ń wáyà òun tipẹ́tipẹ́. Ẹni tí ń ṣe ọ̀gá ọlọ́pàá tó ń ti agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ìyẹn SP Àjàmí Ọ̀kásànmí, ló fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ ní àná o. Ó sọ wípé ṣẹ̀rí lẹ́yìn ìgbà tí kọmíṣánná tuntun léyìí tó wà ní ìpínlẹ̀ Kwara lọ́wọ́lọ́wọ́ báyìí, ìyẹn Paul Ọ̀dámà, tó yẹ pé ó bẹ̀rẹ̀ sí ní jókòó láti máa wo àwọn fáìlì fáìlì, pépà pépà lẹ́yìn tó ń bẹ níwájú rẹ̀ gan, ló ti gbọ́ wípé arábìnrin Nọ̀físàt kan ní àwọn èèyàn ṣàǹdédé wá ní ibìjọba tí a mọ̀ sí Kàímà ní ìjọba ìbílẹ̀ Kàímà o láti ọdún 2021. Bẹ́ẹ̀ tó tún wà lómi tí a mọ̀ sí Ìfẹ́ Olúwa. Ó ní pé lẹ́sẹ̀kẹsẹ̀ ní kọmíṣánná ọ̀hún pàṣẹ wípé kí iléeṣẹ́ ọlọ́pàá bẹ̀rẹ̀ sí ní túṣu déṣẹ̀lẹ̀ ìkòkò lórí dókítà tí a mọ̀ sí Àdìó Adéyẹmí, látàrí bí àwọn ẹtí kọ́ fẹ̀sùn kàn án wípé dókítà ọ̀hún gan ló pa àwọn méjèèjì o. Wọ́n ní pé ṣùgbọ́n gbà tí yàn yóò dé ilé ìwòsàn Kàyémà náà ni wọ́n ṣàdédé rí wípé dókítà ọ̀hún fún ara rẹ̀ gan ó ti di ọ̀gá àgbà yányán fún iléeṣẹ́ ọlọ́pàá náà o. Wọ́n ní pé ṣùgbọ́n nígbà tí wọ́n yóò bá dókítà kan sọ̀rọ̀, ìyẹn wá fìdí rẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ ni àwọn mọ̀ wípé dókítà ọ̀hún gan òun ló ṣàdédé pààyàn tó sì kó wọn sí inú ọ́fíìsì rẹ̀ o. Wọ́n ní pé inú bá bí àwọn ọlọ́pàá, wọ́n ṣètò ọkùnrin, wọ́n bá wó ilẹ̀kùn lẹ́yìn tó wọ inú ọ́fíìsì dókítà náà o. Wọ́n ní pé àmọ́ lẹ́yìn rẹ̀ yìí tí wọ́n yóò wọ ọ́fíìsì náà, wọ́n ṣàdédé rí pé apá abìkan wà tí wọ́n fi sìmẹ́ǹtì tuntun síbẹ̀ o, tó jẹ́ pé wọ́n tún fi táìsì síbẹ̀. Èyí gan ló jẹ́ ohun ìyàlẹ́nu fún àwọn tí ó jẹ́ iléeṣẹ́ ọlọ́pàá náà. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n fọ́ táìsì náà ni wọ́n ṣàdédé rí òkú lẹ́yìn tó ti ń jẹrà mọ́bẹ̀ o. Wọ́n fi mọ̀ wípé arábìnrin tí a mọ̀ sí Ìfẹ́ Olúwa ọ̀hún, òun gan ló wà níbẹ̀ o. Wọ́n ní pé lẹ́yìn rẹ̀yìn, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní máa tún ọ́fíìsì náà ká kó tó rí pé wọ́n tún rí òkú ẹni tí a mọ̀ sí Nọ̀físàtì náà nínú kọ̀ǹténà kan o. Wọ́n ní ha, àṣé dókítà gan á máa pànìyàn dànù. Wọ́n ní pé lẹ́yìn rẹ̀yìn, wọ́n tún bẹ̀rẹ̀ sí ní máa ráwọn nǹkan míì bí ẹ̀rọ ìléwọ́ tí àwọn méjèèjì níbẹ̀ o. Wọ́n ní pé lẹ́yìn nǹkan, wọ́n tún rí pátá ńbẹ̀, ìyẹn pátá táwọn obìnrin ń wọ̀ tó fẹ̀ púpọ̀ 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 púpọ̀. Wọ́n ní pé lẹ́yìn rẹ̀yìn wípé iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún ti wá padà ń fọwọ́ òfin báyìí, wọ́n ti ń pè bẹ́ẹ̀, wọ́n ti ń ránṣọ sí iléeṣẹ́ ọlọ́pàá lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ Èdó láti gbé dókítà ọ̀hún wá láti wá sọ púpọ̀ púpọ̀ lọ́rọ̀ lórí ọ̀rọ̀ lẹ́yìn tó ń bẹ níwájú àwọn wípé dókítà ọ̀hún ó pa obìnrin méjì lẹ́yìn tí wọ́n ti wá ń jẹrà báyìí lọ́wọ́lọ́wọ́ nínú ọ́fíìsì rẹ̀ o. Ẹ wo ìwé ìròyìn Punch òun ló tún Punch yìí náà síta láàárọ̀ yìí. Ẹ wo ibà ìlà máa rí mọ́ lórí ìròyìn tààrọ̀ yìí. Ẹ jẹ́ àṣẹ bẹ́ẹ̀ lọ sókè lọ́hùn-ún, tá a bá dé padà, ẹ wá gbọ́ díẹ̀ nínú yìí nànà.
Èmi ni wà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún tí ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Báyìí ló kúkú dirí ẹwà fákùkọ. Abala ibi tá a ti ń mú ìyànnà wá fún yín náà la wà báyìí. Ẹ jẹ́ ká rọ̀ yín láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like, ẹ share, ẹ fèròǹgbà yín síbẹ̀. Ẹ gbìyànjú láti subscribe, ẹ tẹ notification bell, ẹ tẹ option all láti tẹ̀lé wa. Bẹ́ẹ̀ lórí ti Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Bákan náà lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Gbogbo èròǹgbà yín tẹ fi ránṣẹ́ síbẹ̀, òun là ń rí o, bẹ́ẹ̀ òun là ń kà. À ń dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, a sì mọ rírì yín o. À ń pé ẹ kú àtàrọ̀ tẹ̀tí ń tẹ̀lé wa. Bẹ́ẹ̀ ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ká máa rọ̀ yín wípé láàárọ̀ yìí àwọn ìyànnà ọ̀pọ̀lọpọ̀ nínú ìròyìn lè tún bẹ̀ lóde láàárọ̀ yìí. Èmi Sọ́ni Sodiq Abiodun náà lólóòtú yín fún tàárọ̀ yìí. Ìròyìn àkọ́kọ́ lè ta ọkọ̀ mọ́ wá fún yín ló ń sọ̀rọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà ló ń jagun ogun abẹ́lé ni o, ogun ọ̀fojúrí àti ogun àìfojúrí gbogbo ẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà ń jà papọ̀. Ìgbà tí orílẹ̀-èdè Nàìjíríà bá ń jagun tó pọ̀, ogun physical, ogun spiritual, gbogbo ẹ̀, àwa nìkan là ń jà gbogbo ẹ̀ papọ̀, ìgbésùnmọ̀mí, gbogbo ẹ̀. Ijó wo gan la fẹ́ ṣe pé a fẹ́ ṣe ohun tí ẹ ká ṣe nílẹ̀ yìí? Wọ́n ṣe pé tá bá ní ààrẹ Buhari nígbà tó ń sọ̀rọ̀ ìyẹn ní ọjọ́ Sátidé ní pé táwọn ọmọ Nàìjíríà bá lè ní sùúrù. Ìgbà tí ààrẹ bọ́ sórí ipò, wọ́n ní ká ní sùúrù. Ọdún kejì, wọ́n ní ká ní sùúrù. Lẹ́yìn ọdún 4, wọ́n ní òun fẹ́ parí iṣẹ́ tóun ti ń ṣe, pé ká ní sùúrù. Ìgbà tó máa bọ́ síbẹ̀, ayayayaya, àwọn abẹ̀ sí máa jí àwọn èèyàn gbé. Bẹ́ẹ̀ wọ́n tún ní ká ní sùúrù náà ni. Sùúrù, sùúrù, àwọn ọmọ àwọn ọmọ Nàìjíríà á fẹ́ràn sùúrù púpọ̀. Wọ́n ní ká ṣáà máa ní sùúrù. Wo bá fẹ́ kọjá àyè ńlẹ̀ yìí, kó tó mọ̀ ó ti bá wọn lẹ́nu ọ̀nà, wọ́n ti wá gbé ẹ lọ. Kó tó mọ̀, wọ́n ti wá sọ pé ìbọn wà ní yàrá ẹ̀, ìbọn tó wọ̀ fúnra ẹ̀ ò fọwọ́ mú rí, ìbọn tó lè tàn tó lè tẹ̀. Wọ́n ní ká ní sùúrù, ká ní sùúrù, ká ní sùúrù. Síbẹ̀ nǹkan ń bàjẹ́ sí nílẹ̀ yìí, wọ́n ń pè ká ní sùúrù. Ní báyìí, pásítọ̀ kan tí a mọ̀ sí Enoch Adébóyè ti jẹ́ kó di mímọ̀ pé orílẹ̀ Nàìjíríà a wà nínú ogun tó pọ̀, àfi káwọn ọmọ Nàìjíríà diwọ́ papọ̀ kó bẹ̀rẹ̀ sí ní gbàdúrà. Àwọn ọmọ Nàìjíríà sọ pé àwọn ò ní gbàdúrà o, àmọ́ ìṣòro ta nílẹ̀ yìí mọ̀ báwọn pásítọ̀ wa mọ̀ ó ní wípé ẹni bá jókòó tó lóun ń gbàdúrà fún ọjọ́ kan sílẹ̀ àbọ̀dọ́ méjì fún òun gbàdúrà, ẹ̀sà ebi tá pé ń tọ̀ òun ló ń ṣẹ́wọ́ sí yẹn. Nílẹ̀ tí a wà yìí, béèyàn bá sọ wákàtí kan nù láti ṣiṣẹ́, owó rẹ̀ ń dínkù ni. Tẹ́lẹ̀ tá bá mú ₦50 débi tá a ti fẹ́ jẹun, èèyàn wá jẹun àyò lọ́wọ́ táwọn àyè tó bá mú ₦1,000 débi tó fẹ́ jẹun, wo ebi ní pàǹtọ̀ o. Ẹlòmíín dédé ló ń jẹun, ó ń ná ₦2,000, ìyẹn 2,000, ó ń ná jù bẹ́ẹ̀ lọ láti jẹun ẹ̀ẹ̀kan ṣoṣo dẹ̀ ni. Bó bá fẹ́yàwó sílé, bó bá fún ní 2,000 lọ́jọ́ òun fi jẹun, á wù ẹ́ báyìí pé ha, màá tún mánéjì kìíní ìtúnilé nì. Ìyẹn ni pé ₦2,000 láyé ta wà yìí kò tó ra nǹkan ọbẹ̀ sílé. Ó túmọ̀ sí pé ẹlòmíín dẹ̀ ń ṣiṣẹ́ lọ́jọ́ kan kò pátọ́ náà tẹ̀ ń sọ yẹn. Owó tá à ń pa lẹ́nu iṣẹ́ kó là ń ná. Orí ọ̀fọ̀ Ọlọ́run ẹlòmíín fi ń jẹun láyé ta wà yìí. Ìdí rèé tó pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ṣe lè jókòó nípa wọn fẹ́ máa gbàdúrà fún orílẹ̀-èdè wọn o. Wọ́n mọ̀ pé tí wọ́n bá gbàdúrà wọn tán, tọ́lọ́run ṣe bẹ́ẹ̀ tó dá wọn lóhùn, àwọn kan tó wà níbì kan tẹ́ pé wọn ò tiẹ̀ wulẹ̀ ronú pa ẹ̀ rárá, àwọn ló tún máa padà máa jẹ mùkútùn ẹ̀. Nílẹ̀ Nàìjíríà ti gbàdúrà púpọ̀ púpọ̀ wá pé àwọn tó ń gbàdúrà jù, ọmọ Nàìjíríà ló ń gbàdúrà jù. Àmọ́ nígbà tí nǹkan wọn bá ń da tán, àwọn tó wà lókè ló ń gbádùn ẹ̀. Ẹ wo gba COVID-19, ìgbà tí kinní ọ̀hún balẹ̀ gùdẹ̀, àárín nǹkan kan bẹ́ẹ̀, àwọn tó ń bẹ lóko òkè ń sọ wípé ẹnu ọ̀nà wọn bá ló ń gbóúnjẹ wá bá wọn. Àmọ́ ẹni tí ò bá bọ́ta kó lọ wá nǹkan jẹ ní àkókò náà, ebi á pa fòkò sóńtọ̀hún lára. Bẹ́ẹ̀ wọ́n ti àwọn èèyàn mọ́lé. Àbí níbo la fẹ́ bájàrá jánilẹ̀ yìí? A kàn ń tanra wa lójoojúmọ́ ni. Ká ní sùúrù, ká ní sùúrù, bẹ́ẹ̀ nǹkan ń bàjẹ́ lọ. Wọ́n pé ká máa gbàdúrà báyìí, a ò ní àdúrà ò dáa o. Kódà àdúrà òun ló lè ṣe ohun gbogbo. Àmọ́ àwọn tí ní ká wá gbàdúrà yìí, àkókò tó ní láti fi gbàdúrà òun ló fi ń ṣiṣẹ́. Ẹlòmíì ọwọ́ alẹ́, ọwọ́ òru tó yẹ kó fi gbàdúrà ọ̀hún, Á ti rẹ̀ tó máa lẹ́tùn níṣẹ́. Tó bá ṣe kan láàárọ̀, á tún ṣe èmi lálẹ́. Wọ́n nípa àwọn tó wà lókè òkun nìkan ló ń ṣiṣẹ́ láàárọ̀. Ó dáa, ṣé wọn pẹ́ lómi tó ń ṣe ọ́fíìsì láàárọ̀, tó bá dọwọ́ alẹ́, á gbé mọ́tò máa fi ṣe kábúkábú kiri lálẹ́. Ẹlòmíì ń gbọ́kadà, ó fi ń ṣe fún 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 ₦50, ₦100, ẹni tẹ́lẹ̀ èdè tẹ́lẹ̀, owó ọ̀kadà ló fi ń jẹun, owó oṣù ló fi ń ṣe nǹkan síra ẹ̀. Tó bá jókòó tí owó oṣù nìkan, ṣé tóṣù bá parí ló máa tó oúnjẹ jẹ ni? Ẹlòmíì ló jẹ́ òṣìṣẹ́ ìjọba fún ẹ̀wọ̀n nǹkan tó wọ̀ ọ̀kadà báyìí, ló jẹ́ pé ọwọ́ ọlọ́kadà tó bá pọ̀ lóde. Ẹlòmíì tó ń gba shift lẹ́nu iṣẹ́, tẹ́pọ̀ wà lẹ́ ló wà, á ṣe ọ̀kadà láàárọ̀, á lọ ṣiṣẹ́ lọ́wọ́ alẹ́. Ó di wá ti pé ẹlòmíì òróhun sùn mọ́ nílẹ̀ yìí, kó ṣáà lè rọwọ́ mú lọ sẹ́nu náà ni. Bàbá Enoch Adébóyè lè sọ púpọ̀ púpọ̀ lọ́rọ̀, ohun tó kàn lè sọ díẹ̀ náà ni. Wọ́n ti kó gbogbo àpọ̀, ogun ń jà wá nílẹ̀ yìí, kò sí rọ́ńbẹ̀. Àmọ́ ṣe ń pẹ́ wà kan lógun tó ń jara wa, àbá gbàdúrà láti ní dọ̀là, Ọlọ́run ti fi ohun tó máa fi hàn wá fi hàn wá. Ẹ̀yin gan lógun tó ń jara yín, tó yẹ ká wá jókòó, ká wá gbé ìgbésẹ̀ láti pé ogun tá fi ń jara wa yìí, a gbé sí ẹ̀gbẹ́ kan. Fúnra wa láti bọ́dà, fúnra wa ara wa yìí náà la gba àwọn Fúlàní láàyè láti máa pa wá lójoojúmọ́. Fúnra wa là ń fowó kún owó epo nílẹ̀ yìí. Kò ń ṣe àwọn tó wà lókè òkun ló ń bá fowó kún owó epo, bẹ́ẹ̀ kò kí ń ṣe àwọn àwa fúnra là ń fowó là ń fìyà jẹra wa nílẹ̀ yìí. Ìyà àkọ́kọ́ tó lè jẹ ọmọ ènìyàn òun lébi. Ìyẹn ni ìyà àkọ́kọ́ tó lè jẹ ọmọ ènìyàn, ebi náà ni. Àwa fúnra là ń febi para wa. Tá bá lọ sóko, àwọn Fúlàní jẹ́ lọ sóko tó bá dẹ̀ fún àwọn Fúlàní kan tó bá fọwọ́ òfin mu bí a ò lè kó lóko ẹ lẹ́lẹ́ ẹ má máa rí ìpadàbọ̀ òní dá ọlọ́pàá ló máa gbé ẹ lẹ́yìn rẹ̀. Ìgbà míì ọmọ ológun ló máa gbé, ìgbà míì dẹ̀kẹ̀rẹ̀ Fúlàní fún wọn lọ́mọ wá ya bò ẹ́. Ó túmọ̀ sí pé a ti rí ìṣòro wa. Ọlọ́run kò ní wá sílẹ̀ látòkè kókó àwọn màláìkà látòkè wá kó wá bẹ̀ sí máa bá àwọn tó jẹ́ Fúlàní ọ̀hún jà. Àwọn fúnra wa náà nù àwọn agbára wálẹ̀. Tọ́lọ́run ni pé kí ni kó ṣe àfihàn ibi tó ogun ti ń jà ẹ́ rè o, ìgbésẹ̀ tó máa gbére tó pé ogun tó ń jẹ́ ogun tí a lè fojú rí ni, kò ń ṣe ogun tí a lè fojú rí. Àdúrà dáa ní àdúrà ò dáa, kódà àdúrà gangan ló ṣe pàtàkì jù. Àmọ́ síbẹ̀síbẹ̀ ńkọ́, àwa fúnra wọn láti gbé ìgbésẹ̀. Àbá gbàdúrà láti ní di ọ̀la ẹ bàbá gbé ìgbésẹ̀, Ọlọ́run kan máa fi hàn wá náà ni ibi báyìí lógun yín tí wọ́n báyìí lógun yín tí ń wá o. Tó yẹ pé àfi tá a bá gbé ìgbésẹ̀ nìkan náà ló kù. Ó dà, ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀ ká mú ìmílẹ̀ tí a mú wá fún yín láàrọ̀ yìí tó ń sọ wípé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ti ṣetán láti bẹ̀rẹ̀ sí máa fún àwọn kan lámì ẹ̀yẹ. Ìgbà tá ti bẹ̀rẹ̀ sí máa wókọ̀ àwọn orúkọ tó wà lóde, wọ́n á jókòó àwọn pé àwọn kan wà tẹ́ pé wọ́n ṣiṣẹ́ takuntakun léè tẹ́ pé wọ́n fún ní àmì ẹ̀yẹ ọ̀hún. Àwọn kan wà tẹ́ pé wọ́n ní ẹ̀sùn wípé wọ́n kó owó jẹ, wọ́n sì fi kàn wọ́n nílẹ̀ yìí, síbẹ̀ wọ́n tún fún wọn pé wọ́n fẹ́ fún wọn lámì ẹ̀yẹ. Èmi wò pé ẹni tó bá ṣe pé òun ẹni tó bá pé wọ́n fi ẹ̀sùn ìkówójẹ kàn nílẹ̀ yìí, ó yẹ kó ń tọ̀ òun kó wà lápá ibìkan náà pé ìwọ ó ti ní ẹ̀gbin díẹ̀ lára. Ṣẹlẹ̀ àmọ́ nílẹ̀ yìí, àti ẹni tó bá lẹ́gbin gan ló wà lókè, ṣé ẹni tó lẹ́gbin ara yẹn òun gan ẹlẹ́ṣẹ̀. Tẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn wọn sọ pé ok, a pé 62 years lórílẹ̀‐èdè Nàìjíríà, síbẹ̀síbẹ̀ àǹfààní tá à ń ṣe fún ọmọ Nàìjíríà ni pé ká pa wọ́n lẹ́kún jayé. À ń gbomi lójú ọmọ Nàìjíríà náà ni. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ló jẹ́ pé suffering and smile yìí náà ni. Ọ̀pọ̀lọpọ̀ àjìyà tún máa rẹ́rìn-ín. Ọmọ Nàìjíríà wọn fagídí rẹ́rìn-ín, wọn fagídí ti ẹ̀rín síta náà tó wà lókè nínú pé ẹ ti rí pé kò sí nǹkan tó ṣẹlẹ̀ pé Nàìjíríà dáa. Àwa fúnra wa à ń tọ́ra wa, à ń tọ́ àwọn tó wà lókè. Síbẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ọmọ kéékèèké tó ti mọ̀ wípé ó yẹ kó ta mọ́tò láti wá gbọ̀ òun sílẹ̀ ti wà nílẹ̀ yìí. Àwọn tó wà lókè òkun gan ọ̀hún ọ̀tọ́ ní wálé mọ́. Àwọn tó bá bí sí lókè òkun tó bá wọn láti wá sí àwọn fẹ́ lọ sí, ó fẹ́ lọ sí, ó wá sí Nàìjíríà, wá wo ìlú bàbá tó bí bàbá òun sí, àbí ìlú tó òun ti ṣẹ̀ wá, wọn ò bí kú kí àwọn òbí ẹ̀ mú wá báyìí. Dé pé àtòun o àtòun òbí ẹ̀ wọ́n máa jí wọn gbé papọ̀ lẹ́ẹ̀kan náà ni. Tó bá jíyàn gbé nílẹ̀ yìí báyìí, bísínẹ́sì ni. Tó bá jí ẹgbẹ́ tó bá bísínẹ́sì nílẹ̀ yìí, ìdínigbé tí wọ́n á di Okòwò. Bẹ́ẹ̀ tó bá jíyàn gbé, ẹjọ́ kí ni ìjọba fẹ́ ṣe sí? Kò sí nǹkan tí ìjọba fẹ́ ṣe sí. Tẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jí gbé gan pọ̀. Ẹlòmíì máa dé, wọ́n ti jíyàn báyìí gbé, ẹlòmíì bí èèyàn 10 ti wá report ní police station kan. Ẹjọ́ kí ni mélòó ni àwọn ọlọ́pàá fẹ́ ṣe? Bó bá tẹ̀ pé lóòótọ́ wọ́n fẹ́ lọ bá àwọn agbésùnmọ̀mí wọ̀ ìyá àjà. Ẹ ṣe à ń gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ìròyìn tó pé àwọn agbésùnmọ̀mí fúnra wọn ló ń ṣe ìkọlù sáwọn ọlọ́pàá àtàwọn ọmọ ológun. Ṣé bẹ́ẹ̀ ló ti wá rọrùn tó ni fáwọn ọlọ́pàá náà? Ó dà, amóyìn míì wá fún yín tó ń sọ wípé iléeṣẹ́ ológun kọ̀ láti ṣe àfikún owó oṣù àwọn òṣìṣẹ́ ológun, bẹ́ẹ̀ wọ́n tún kọ̀ láti san owó oṣù léyìí tó kọjá lọ yìí. Ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ ló ti gbowó oṣù. Ó dà, ẹni tí ẹ̀ fún lówó oṣù tẹ́ni kó máa ṣàjọyọ̀ pé Nàìjíríà pé ọdún 62, ṣé kó máa mu gàrí ní yàrá ẹ̀ kó máa wá sí pé òun ṣàjọyọ̀? Gbọ́dọ̀ àwọn pé ẹni tó bá mu gàrí láàárọ̀, ọ̀sán ló máa dalẹ́, afọ lẹ́wọ́ báyìí, á ṣe báyìí. Ìgbà míì wà, èèyàn ẹlòmíì á wò pé ilẹ̀ Nàìjíríà tó ń wà yìí, tó ní pé òun ṣìlú yàṣà dé pé ó mọṣẹ́, ó mọ̀ ọ́ débi tó yẹ kó mọ̀ dé, wá ṣiṣẹ́ ọ̀hún títí títí títí, wàá tún máa fi tipátipá tipátipá ọ̀hún tún jẹun, wàá fún máa fi tipátipá tún rìn láwùjọ, wàá fún máa tipátipá ṣe pé nǹkan báyìí ló ti ṣe láwùjọ. Ẹ wo gbọ́ àwọn tó yẹ fún ní àmì ẹ̀yẹ yìí sìn fún àpẹẹrẹ. Ẹ jọ, kí ni àǹfààní wọn fún àwọn èèyàn? Èèyàn mélòó lè bọ́ta nípa ẹni báyìí báyìí o, nígbà tí bàbá báyìí o, ìlú bàbá lè jáde pé ẹni bàbá yìí òun ló ṣèwọ́ fún wa nílùú yìí. Orílẹ̀-èdè Nàìjíríà sí 2 years là ń ṣe nílẹ̀ yìí, bẹ́ẹ̀ iná wa ó ń ṣe mọ̀nàmọ́ná káàkiri káàkiri ìlú. Ó lè pé gbánlẹ̀ yìí, ìkówójẹ ń pọ̀ sí síbẹ̀. Àwọn tó wà lókè sọ pé àwọn ti bá ìwà àjẹbánu, àwọn ti bá àjẹbánu pátápátá. Síbẹ̀ ìwà àjẹbánu ọ̀hún a sì ń gbọ́wọ́ yẹn lójoojúmọ́. Ẹlòmíì tó fẹ́ fún ní kíní àmì ẹ̀yẹ ọ̀hún, ó kọ ẹ̀ náà wà láwọn tó yẹ pé àwọn náà ti fi ẹ̀sùn kàn pé ìwọ báyìí o, nígbà báyìí o, owó báyìí lẹ́pọ̀ wà lọ́wọ́ ẹ o. Agbòmìnira lọ́wọ́ ìjọba amúnisìn, a tún wá kó sí ọwọ́ ìjọba tara wa táwọn amúra wa sìn báyìí. Àwọn tó jẹ́ ọmọ ológun yìí, àwọn ló wà lẹ́nu lérò, àwọn ló wà nínú igbó, àwọn ló wà ní gbogbo ibi láti rí pé wọ́n pèsè ètò ààbò fúnlẹ̀ wa. Wọ́n wá ń sọ̀rọ̀ sí i pé wọ́n ń jẹun olówó oṣù tó kọjá. Ẹ jọ̀ọ́, ojú rere wo ló fẹ́ kí ìyàwó ọmọ ológun ọ̀hún kó máa fi wò ó? Tó bá yá, òyìn lè kó lè mọ ọmọ kó nípò òun ò fẹ́, kó lóun ò fẹ́ mọ́, pé ìgbà tí ò sówó tó fi tọ́jú àwọn ẹni tó wà ní igbó tó ń fẹ̀mí ẹ̀ wéwu síbi àti wàá máa ronú nǹkan tí ìyàwó àtàwọn máa jẹ. Ṣé ìwé tó bá gbé ìbọn tó fi lọ bá àwọn agbésùnmọ̀mí jà, ó lè má lè ṣiṣẹ́ dáadáa bí ẹbí tó ti ń ronú pé ebi máa ń pọmọ òun, àwọn àti sanwó iléèwé, ibi máa ti gbé ìbọn fún látẹ̀yìn. Ṣé yẹ kí àwọn ọmọ ológun wa tún máa ronú ní igbó tó wà? Ṣé bí ẹ̀kọ́ wọn máa balẹ̀, kí ni wọ́n máa dùn ni? Àwọn tó wà láyé tí wọ́n pé wọn ò fún lówó oṣù, tó bá kú sínú gbóńkọ́, ta ló fẹ́ tọ́jú ọmọ àtìyàwó ẹ̀? Ẹni tó wà ní gbó, ojú ayé ẹ̀ báyìí ló ti ń jẹ́ lówó oṣù, ojú ayé ẹ̀ ni wọ́n ti fowó ṣe àfikún owó oṣù ẹ̀. Tó bá wá, tó bá di gbó kún tọ́, ó kú sínú gbóńkọ́, kí ló máa ṣẹlẹ̀ síyàwó àtọmọ ẹ̀? Tẹ́ pé ọ̀rọ̀ àjẹbánu yìí, àjẹbánu òun náà ló tún wà náà ròyìn yìí o, tí àwọn ológun yẹn sọ wípé ó yẹ kí ààrẹ Muhammadu Buhari kó jókòó, kó wo ìdí àwọn tó ń san owó oṣù fún àwọn ológun nílẹ̀ yìí, kí ẹ̀kọ́ lè fojú mímu hàn, kó lè mọ ẹni tó wà ń dì àwọn tó ń kówó jẹ. Tó pé àwọn ọlọ́pàá gan gbowó ju àwọn lọ, bẹ́ẹ̀ àwọn tó ń ṣiṣẹ́ civil defence gan gbowó ju àwọn lọ. Àwọn tẹ̀kọ́ ojoojúmọ́ làwọn yìnbọn yìnbọn yìnbọn. Ń kọ́ làwọn kọ́ sọ pé orílẹ̀-èdè Nàìjíríà ó ti ṣubú pátápátá, àwọn ò tiẹ̀ nígbàgbọ́ nú ẹ̀ mọ́. Ẹlọ́pọ̀lọpọ̀ nígbàgbọ́ mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà mọ́ láti rí àwọn nǹkan báyìí tó ń lọ lójoojúmọ́. Òun náà ló fà á kí wọ́n máa fi ẹ̀mí ẹ̀ wíwu, ṣùgbọ́n kí ìgbà ìgbádùn tó ọ̀hún kó má jẹ́ nǹkan lójú wa. A tún mú ìwà fún yín wípé Dókítà kan lọ́wọ́ bà lẹ́yìn tí ó fi òkú àwọn obìnrin méjì kan sínú ọ́fíìsì rẹ̀. Ó pè ní dókítà tó ń wá ojútùú sí àìlera àwọn ènìyàn, ṣùgbọ́n síbẹ̀ tó tún wá gbẹ̀mí ènìyàn méjì. Wọ́n pa àkọ́kọ́ dókítà wọn tí kò pa ìyàwó àfẹ́sọ́nà rẹ̀ kan ní ọdún 2021, kó tó wá pa arábìnrin míì tí a mọ̀ sí Nafisat nínú ọ́fíìsì rẹ̀. Ẹni kò wá gbókò àwọn méjì ta o, inú ọ́fíìsì rẹ̀ bẹ́ẹ̀ náà ló sin àkọ́kọ́ sí. Wọ́n ní ó kọ́ gbẹ́lẹ̀, ó sin àkọ́kọ́ sínú ọ́fíìsì rẹ̀ ńbẹ̀. Ẹ̀kejì ńkọ́, ó gbé yẹn, ó sọ yẹn sínú kọ̀ńténà kan, ìyẹn ń bẹ ńbẹ̀. Síbẹ̀ kíní ọ̀hún bí ọ̀hún ni òbí àkọ́hún ni ẹnikẹ́ni ò mọ̀. Ìgbà tó náà wá ní pé àṣírí ẹ̀ máa tú, làwọn ọlọ́pàá wá fi ìmọ̀ ìjìnlẹ̀ lọ́ fi tú gbogbo kíní ọ̀hún síta, tó yẹ pé táìsì ń bẹ ńbẹ̀ báyìí. Kí nǹkan tó jọba lè ṣe sí ìbáyìí ó yàtọ̀. Wọ́n yẹ pé kíní ọ̀hún yàtọ̀ sí nǹkan tó wà ńbẹ̀ tẹ́lẹ̀. Lọ́ní pé àtúntò gbọ̀ káwọn wú kíní. Lẹ́yìn ìgbà tí wọ́n wú lọ́ bọ́ òkú ńbẹ̀. Léyìí tó ṣe àfihàn pé lóòótọ́ lẹ́nìí ń pààyàn, ó pààyàn méjì dondo, ó dẹ̀ kó wọn sínú ọ́fíìsì rẹ̀. Àkọ́kọ́, ká dúpẹ́ lọ́wọ́ iṣẹ́ ọlọ́pàá tẹ́ pé léyìí tẹ́ pé wọ́n fi ọpọlọ síṣẹ́ ọ̀hún, tẹ́ pé wọn ò fọgbọ́n sí ni, ó ṣeé ṣe kó má rí àṣírí tòun ti òkodoro ọ̀rọ̀ náà. Àmọ́ ní báyìí, tí dókítà bá ṣe báyìí, kí ni kí àwọn ta ni káwọn èèyàn wá gbára lé? Ó túmọ̀ sí pé àwọn èèyàn ò lè fọkàn tán dókítà mọ́ ni. Ó túmọ̀ sí pé àwọn dókítà nígbà míì, ẹlòmíì ń ṣiṣẹ́ yẹ kó máa fọwọ́ bojú ni, tí pé ẹlòmíì ò tiẹ̀ mọ ohun tó kàn lọ́rọ̀. Ìgbà míì, báwo mo ò gbọ́ rí pé dókítà á pààyàn, á gbé sínú ọ́fíìsì rẹ̀. Ó ní láti jẹ́ pé nǹkan kan wà nídìí kíní ọ̀hún. Èèyàn méjì dondo lẹ́ẹ̀kan ṣoṣo. Ó yẹ kí iléeṣẹ́ ọlọ́pàá kó bẹ̀rẹ̀ lọ́wọ́ dókítà ọ̀hún, gbọ́dọ̀ fi ṣe nǹkan kan ní ta ló mọ̀. Ó yẹ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí léyìí tó sọmọ lórí ọ̀rọ̀ náà ni. Tó pé tí dókítà tí ó ń ṣe ìtọ́jú fún àwọn èèyàn bá lè ṣe báyìí, ó túmọ̀ sí pé àwọn èèyàn ní lè fọkàn tán àwọn dókítà léyìí tó wà lóde mọ́ nìyẹn. Ó túmọ̀ sí pé àwọn dókítà ó ti dẹ́ndé pé ìyẹn láti máa ṣe díẹ̀díẹ̀, ìyẹn láti wà àwọn àlójúfò tí wọ́n máa pẹ̀lú àwọn dókítà báyìí sí i. Tó pé àwọn máa bọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Dókítà kan yìí, ó ṣe ṣe pé ó máa ṣe àkóbá fọ́pọ̀lọpọ̀ àwọn dókítà. Ẹ dẹ̀ mọ àwọn èèyàn. Wọ́n ní pé náà ìsìnkú ojú náà lẹ́ẹ̀mejì, èèyàn á fi tèèyàn kọ́kọ́ gbọ́n ni. Tí dókítà bá lè wà báyìí, èyí burú jáì o. Ó yẹ kí ìjọba ètè ya jẹ́ kí irúfẹ́ nǹkan báyìí kó gbé ìgbésẹ̀ láti pé àwọn yòókù kọ́gbọ́n látàrí rẹ̀, kọ́kọ́ àwọn èèyàn lè balẹ̀ nílẹ̀ yìí o. A tún mú ìwà fún pé ẹni tí a mọ̀ sí El-Rufai ló bínú ló fajúro pé báwo làwọn ará ìlú ìpínlẹ̀ Kaduna ṣe máa pa àwọn tó jẹ́ Fúlàní méjì kan. Àkọ́kọ́, wọ́n ní pé ọwọ́ òfin ti kọ́ bá àwọn Fúlàní méjì ọ̀hún látàrí pé wọ́n jẹ́ afurasí, wípé afurasí pé àwọn gangan ni wọ́n ń dà lóru. Wọ́n ní pé lẹ́yìn ọ̀rẹ́ yìí pé El-Rufai àwọn wá ń bínú pé wọ́n ṣe máa já wọn gbà lọ́wọ́ ọlọ́pàá, wọ́n ṣe máa gbẹ̀mí wọn. Àkọ́kọ́, ó yẹ kí El-Rufai fúnra ẹ̀ mọ̀ wípé ìpínlẹ̀ Kaduna ọ̀hún ò fararọ. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní ìpínlẹ̀ Kaduna ọ̀hún ló jẹ́ wípé inú wọn ò kí ń dùn látàrí ìwà ìgbésùnmọ̀mí tó pọ̀ ní ìpínlẹ̀ náà. Bẹ́ẹ̀ ó yẹ kó mọ̀ wípé ó yẹ kí òun gbé ìgbésẹ̀ láti rí wípé ìgbésùnmọ̀mí ọ̀hún tán ní ìpínlẹ̀ náà. Ìgbésẹ̀ lẹ́yìn tí wọ́n kọ̀ láti gbé ń bẹ̀ òun ló yẹ kí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí máa bínú, kó àwò pé àfi káwọn bẹ̀rẹ̀ sí máa dáàbò bo ara wọn, káwọn rí pé ìgbésùnmọ̀mí tán pátápátá ní ìpínlẹ̀ náà. Àmọ́ ní ìgbà tí ọlọ́pàá mú àwọn méjì ọ̀hún, ó yẹ ṣe káwọn máa rò wípé táwọn bá gbà kí ọlọ́pàá máa kó àwọn ti àtìláàwí lọ, tó bá yá àátúrí wọn níta, wọ́n máa bẹ̀rẹ̀ sí máa dà lúrú. Ṣé mo wípé ó ṣe kó jẹ́ pé máa jẹ́ pé àkọ́kọ́ èkejì kọ́ nìyẹn, jẹ́ pé wọ́n máa mú wọn pé wọ́n á tún fún wọn sílẹ̀.
Bí wàá torí làwọn ará ìlú ọ̀hún ṣe já wọn gbà tó súná sí wọn lára. Àwọn ará ìlú wọn lè dédé gbé ìgbésẹ̀ àfi tẹ́ pé wọ́n ti rí nǹkan tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Bí àwọn ará ìlú yẹn gan mọ̀ wọ́n dáadáa fún ìwà ìgbésùmọ̀mí ló jẹ́ kó gbé ìgbésẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tẹ́ pé ó dùn jọjọ wípé ẹni tí ń ṣe El-Rufai ọ̀hún, ó wá ń sọ wípé ìgbésẹ̀ táwọn èèyàn gbé ọ̀hún kò dáa. Lóòótọ́, òfin ò fàyè gbà pé kẹ́nikẹ́ni kó ṣe ìjàmbá àbí kó pẹnikẹ́ni lọ́wọ́ ara ẹ̀. Àmọ́ àtìgbà táwọn àtìláàwí ti ń pa àwọn èèyàn ńkọ́, ta ló wí nǹkan kan? Àtìgbà táwọn àtìláàwí ti ń ṣe ìṣùtá fáwọn ẹnikẹ́ni, ta ń wí nǹkan kan? Ìtara wípé wọ́n ń pa àwọn lẹ́kúnjayé, ìtara wípé kíní ọ̀hún pọ̀ lápọ̀jù, àwọn ní láti rí pé kíní ọ̀hún wábì kan jókòó sí. Wọ́n lé káwọn náà gbé ìgbésẹ̀ lẹ́yìn tí wọ́n gbé yìí. Ẹlòmíì tẹ́ pé wọ́n bí wọ́n ti pa ẹbí ẹ̀ wọn, ẹ wá ní kó máa wò ó, ní kó ọlọ́pàá tó wá fi ilẹ̀ kó tó wá padà wá bá wọn. Ṣé wọ́n pé ojúmọ́ tó ń fa àwọn tó ń fi wọ́n lẹ̀ yẹn, wọ́n ń padà wá bá wọn ni. Ìyẹn á jẹ́ káwọn yòókù kọ́kọ́ sá kúrò ní pé ẹ àwọn ẹbí wọn ti bínú o, tó bá gbá wọn lásán wá pa wọn ni. Tẹ́gbẹ́ báyìí ni òfin gbà láì pé ká máa mú ẹnikẹ́ni lẹ́yìn tó bá jẹ́ agbésùnmọ̀mí ká pa lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Agbésùnmọ̀mí wọn ò ní sílẹ̀ yìí mọ́, wọn ò ní wúlẹ̀ yàbàrà sí ìgbà yìí mọ́. Àmọ́ tí pẹ́ẹ́tù pọ́lọ́pọ̀ máa mú àwọn pa wọn àfà wọn lẹ̀ tó yẹ lọ́yìn ṣe nǹkan tó wù wọ́n lọ́fẹ́ ń pa àwọn èèyàn. Ṣé ẹ̀bí ọlọ́pàá kò ń ṣèbí ọlọ́pàá? Ọlọ́pàá bá ti gbà pé fi wọ́n lẹ̀, kí ló fẹ́ ṣe? Wọ́n fi wọ́n lẹ̀ kú ni. Àbí ó ní pé tíyẹn bá ju ni lọ, ó lè ju ni nù. Tó bá lè ju ni nù ńkọ́, kí ló ṣẹlẹ̀? Àfikún náà wá gbà nílẹ̀ Nàìjíríà ni o. Tó pé ohun tó ń ṣẹlẹ̀ ọjọ́ mẹ́ta yìí tó ṣẹlẹ̀ sílùú wa Nàìjíríà, ó jẹ́ ohun kàyéfì o. Ẹ̀gbọ́n, nígbà tí ẹni tí ń ṣe Enoch Adébóyè náà sọ ní pé tẹ́lẹ̀ àwọn ọba aláyé kò sí tó tẹ̀lé fọwọ́ kan aṣọ wọn báyìí, ṣùgbọ́n nísìnyí agbésùnmọ̀mí á lọ sínú ààfin, á gbé ọba, á dẹ̀ pa ọba. Ó ní wọ́n ní gbogbo àmì wọn lè máa gbowó, á tún pa ọba míì, á tún á pa ọba, kò lè ní gbowó. Agbésùnmọ̀mí ń pa ọba láyé tá wà yìí. À ń gbàládùra pé àkókò tí gbọ́ wà yìí, àní kó sọ wá agbésùnmọ̀mí, bẹ́ẹ̀ agbésùnmọ̀mí wọn ò ní sọ wá dóúnjẹ. Ẹ jẹ́ ṣe báyìí, ká gbé kinní ọ̀hún tì sí ẹ̀gbẹ́ kan yẹn ni pé ká fi ètò tòní rọ̀ sápá kan láàárọ̀ tòní. Ẹ ní àǹfààní láti fèròǹgbà yín sọ̀wọ́ sàlẹ̀ ohun tẹ́ ẹ rò nípa ètò tòní àti ohun tá a ti sọ pátápátá. Bíyá èyí tó kọ̀ọ̀mù sí yín bẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀. Ẹ tẹ̀lé wa lórí Bàbá Gbàgede Ìmọ̀ TV lórí ti Instagram, YouTube. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ lórí ti YouTube. Ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí ti Facebook. Bẹ́ẹ̀ Gbàgede Ìmọ̀ _22 lórí ti Instagram. Ẹ gbìyànjú láti pè wá fún ìpolówó ọjà. Bákan náà sì tún rèé, ẹ rí i pé ẹ ń bá wa ká lọ lórí gbogbo àwọn ètò léyìí tí yóò máa wáyé lónìí. Ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀ ká máa lọ tó pé ìgbà ọ̀lọ́ bí òréré. Sọ́ni Sodiq Abiodun ló ń dágbére lónìí lórí ètò wípé ó dọ̀la ò, ire o.
Oh, na, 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.